Ọlọ́run alágbára, a gbé ọ ga torí pé ó ṣe ohun tuntun láyé wa lónìí. A dúpẹ́ fún ìpéjọpọ̀ ńlá yìí. A yìn ọ́ torí pé ayé wa yóò dọ̀tun. A fẹ́ wá ìjọba Ọlọ́run. Bá a ṣe ń wá lórí òkè mímọ́ yìí, Olúwa jẹ́ á rí i. Má jẹ́ ó bọ́ lọ́wọ́ wa. Ọ̀rọ̀ àkọ́kọ́ tá ó gbọ́ rèé lábẹ́ ìpàgọ́ yìí yọ wọnú wa. Nípasẹ̀ rẹ̀, bàbá sọ wá di alágbára. Ohun tó o ti fi lé wa lọ́wọ́ lórúkọ Jésù, mọ́ Jésù ó gbọ̀n dànù lọ́wọ́ wa. Etí gbọ́ àti àyà àgbàṣe lórúkọ Jésù, Olúwa fi fún wa. Ògo ni fún orúkọ rẹ̀. Níkẹyìn gbà wá sínú ògo ní orúkọ Jésù Olúwa wa. Èyí tí a kọ́kọ́ fẹ́ gbéyẹ̀wò ní báyìí ni a ó wò nínú ẹsẹ̀ Bíbélì méjì kí n tó sọ àkọlé ẹ̀ fún yín. Àkọlé gbogbogbò tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí ni ẹ tètè máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Ibẹ̀ náà láti mú ọ̀rọ̀ wa nínú Matthew orí 6, Matthew orí 6 ní ẹsẹ̀ 33. Máa máa ka gbogbo ẹ̀ ní bíbá yìí. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín. Ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo fẹ́ kí ẹ fi sọ́kàn, ẹ gbà mí bí mo ti rí. Mi ò lágbájá púpọ̀, mo lè mọ́ lè fòkè, kí mọ́ lè sáré kiri bí evangelist. Bí mo bá ṣe lè sọ mọ́, èyí ẹ ṣàgbà bẹ́ẹ̀. Mo mọ̀ pé yóò dé ọ̀dọ̀ ẹ, ọ̀rọ̀ yín yóò dọ́dọ̀ ẹ, yóò sì ṣe ayé ẹni rere. Àkọlé ọ̀rọ̀ tí mo kọ́ fẹ́ bá ń sọ ní ọ̀run dára, ọ̀run dára, ọ̀run dára. Kọ sílẹ̀, heaven is beautiful. Ọ̀run dára. Tí ẹ bá wo ibi tí a kà yìí ní, ẹ rí i pé Jésù fúnra ẹ̀ ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ó ní ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí lìá ó sì fi kún un fún yín. Wọ́n ní ọ̀rọ̀ àjọsọtì ní jẹ́ kinní tí mo wí ń kọ́. Ọ̀rọ̀ kan wà tí Jésù ti ń sọ ọ́ bọ̀ lórí àwọn nǹkan tá a máa gbàdúrà lé lórí. Olúwa fún mi léku, Olúwa fún mi lẹ́ja, Olúwa fún mi lẹ́ran, Olúwa gbàdúrà mi, Olúwa ṣàánú mi, jẹ́sẹ̀ mi ọmọ lọ déédéé, bá ń wáyàwó, bá ń wọ́kọ fún un lọ́mọ. Àwọn nǹkan táyé ń béèrè, òun náà làwa náà kó sínú àdúrà. Tẹ́ bá kíyèsí lónìí, àtòrí òkè àti pẹ̀tẹ́lẹ̀, mo sábà máa ń tẹnu mọ́, àdúrà méjì ni gbogbo ayé ń gbà báyìí. Àtijọ́ o, àtayé o, àtẹni tó gbàgbọ́ o, àtẹni tí ò gbàgbọ́ o, àdúrà méjì ní. Àdúrà àkọ́kọ́, Olúwa pọ̀tá mi rẹ́, mọ́jì ọ̀wà mọ́, bá ń parun tán pátápátá po. Àdúrà kejì, Olúwa bùkún mi, má jẹ́ ń wáyé òṣì, da dọ́là sí ńlá pò. Gbogbo àdúrà wọ ọ̀kọjá yẹn. Bá a nípàdé àdúrà ọjọ́ mẹ́ta, bá a nípàdé àdúrà tàwẹ̀ bíríbírí, tá a bá máa sọmaráìsì gbogbo àdúrà wa, ẹ̀kọ́ lẹ̀ tí n bá ń purọ́ ẹ máa já mi, ẹ̀rí pórí nǹkan méjì náà ní ọ̀dàlẹ̀. Ṣùgbọ́n Jésù sọ̀rọ̀ kan, ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Gbogbo tẹ wá ń béèrè yẹn, ẹ rí i pé Sólómọ́nì ò béèrè ẹ lọ́lọ́ fi kírẹ́dìtì ẹ, ó lóun ti ẹ̀ béèrè ikú ọ̀tá ẹ, ó béèrè ẹ̀mí gígùn. Àá ntọ́ wàá béèrè yẹn gan-an màá wá fún ọ, torí pé o béèrè nǹkan tó ga jùlọ. Ẹ̀yin èèyàn Ọlọ́run, Ẹ tètè máa wá ìjọba ọ̀run náà. Ẹ̀yin ọmọge tẹ́ ẹ wà bí ẹ̀yin sisi, ẹ tètè wájọba ọ̀run kẹ́ ẹ tó wọkọ̀ ọ̀run dáadáa yé. Ẹ tètè wájọba Ọlọ́run kẹ́ ẹ tó wáyàwó. Ẹ̀yin ibu ọ̀dà, ẹ tètè wájọba Ọlọ́run kẹ́ ẹ tó máa wówó. Tẹ́ ẹ bá lè wájọba Ọlọ́run, àfikún lásán gbági kọ̀sẹ́ntìrì hòhò débẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, bí ẹnikẹ́ni bá parí ìrìn àjò ẹ̀ láyé, tó parí àtìpó ẹ̀ láyé, ṣùgbọ́n tí ọ̀wọ́jọba ọ̀run nígbẹ̀yìn, Olúwa rẹ̀ sí ọkàn ara rẹ̀ níkà. Fílípì orí 1, jẹ́ nǹkan bìkan fún mẹ́ẹ̀ kó lè bá a yẹ ọ. Tó bá jẹ́ pé ayé ló ń lé tẹ́lẹ̀, ọjọ́ kan ń bọ̀ tàyé ọ̀bọ̀ o. Ayé a máa bọ́ lọ́wọ́ aláyé, aláyé ó sì ti gbàgbé pé òun ọ̀lọ́run. Fílípì orí 1, gbọ́ nǹkan tí Paul ń sọ ní ẹsẹ̀ 21: nítorí ní ti èmi, láti wà láàyè jẹ́ Kristi, láti kú jẹ́ èrè. Ṣùgbọ́n bí láti wà láàyè nínú ara bá jẹ́ èso iṣẹ́ mi, nígbà náà ohun tí èmi ó yìn èmi kò mọ̀. Ṣùgbọ́n èmi ń bẹ ní iyè méjì: mo ní ìfẹ́ láti lọ àti láti wà lọ́dọ̀ Kristi, nítorí ó dára púpọ̀ jù. Ẹ̀yin ará, láti lọ láti wà lọ́dọ̀ Kristi òun ló dára jù. Ibùgbé mẹ́ta ní ń bẹ. Máa gbọ́ mi kọ́ máa di ọ̀rọ̀ mi o. Ibùgbé àkọ́kọ́ ní ibùgbé ayọ̀ láìsí ìbànújẹ́. Ibùgbé ayọ̀ láìsí ìbànújẹ́, ìyẹn lọ́run. Ibùgbé kejì ní ibùgbé ìbànújẹ́ láìsáyọ̀, ìyẹn lọ́run àpáàdì. Ibùgbé kẹta ní ibùgbé níbi tí ayọ̀ àti ìbànújẹ́ ti pàdé ara wọn, ìyẹn láyé. Ọ̀nà mẹ́ta tó wà nù tẹnikẹ́ni lè wà nígbà kọ̀ọ̀kan, yálà ṣáájú ikú tàbí lẹ́yìn ikú. Ayé lọ wà báyìí níbùgbé tí ayọ̀ àti ìbànújẹ́ ti ń pàdé. Ẹ̀rín lónìí, ẹkún lọ́la, ayọ̀ lónìí, ìbànújẹ́ lọ́túnla, ìbànújẹ́ lónìí, ayọ̀ lọ́la, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbẹ̀ torí rẹ̀ ni Ọlọ́run fi sọ pé bí ẹkún bá pẹ́ dalẹ́, ayé nìyẹn, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Nínú ayé kì í rómùyẹ̀ kọ́mọ́rò hàn, èèyàn ìjẹran kọ́mọ́ jẹ egun, ẹnìkan ìjẹ́ èrèké bó ṣe dùn tó kọ́mọ́ kan kókó. Ayé nìyẹn. Tá a bá ti wá kúrò láyé, sórí láyé yìí, Ọlọ́run ń jẹ́ Àjọkẹ́, ó sì sọ gbogbo wa bẹ́ẹ̀. Lọ́run àṣàkẹ́ láàmú jẹ́ o. La fi ń pe Ọlọ́run ní Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Kódà o lè mọ̀ sí lọ́n kó o ló lọ, o lè máa bú Ọlọ́run lójoojúmọ́ báyìí kó o sì là kó o lu. O lè gbà pé Ọlọ́run ò sí, kọ́ ọ ya wèrè kalẹ̀. Síbẹ̀síbẹ̀ yín ọ̀ sọ pé ọmọ ní breakthrough tọ́pọ̀lọpọ̀ ọjọ́ ń preach lónìí. Kí ni ẹ ń pè ní breakthrough? Sówó wà ní breakthrough, sọ́lá ayé ní breakthrough. Kọ́ ọ máa fò lókè, ọjọ́ ń bọ̀, ẹsẹ̀ 6 péré ni wọ́n gbé ọ wá lálá rẹ tó ròkè ń bọ̀ nílẹ̀. Kò sì jù bẹ́ẹ̀ lọ. Bọ́ ọkọ́ ní ogún tọrọ mọ́tò 30, ọ̀fàyélẹ̀ náà ni bọ́ọ̀fẹ́ fàyélẹ̀, ayé ò fi ọ́ lẹ̀. Lọ́pọ̀ ọgbà ikú ní máa sí ọmọ ènìyàn lọ́wọ́ wàhálà. Kọ̀sẹ́ntọ́ fẹ́ sí lọ́mọ. Kódà gan ìlépa ayé ti gba ìjọba ọ̀run lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Gbọ́ mi yé, àyè mẹ́ta náà ni ó ti wà nù kán bẹ̀ báyìí. Tó o bá dẹ̀ ti kú òǹbí, ọ wà lọ sí yálà ibùgbé ayọ̀ láìsí ìbànújẹ́, ibi èmi fẹ́ lọ́nu. Tàbí tó o bá yàn, o wá lè lọ sí ibùgbé ìbànújẹ́ láìsáyọ̀. Sọ wá rí ibùgbé ayọ̀ àti ìbànújẹ́, níbi tí ìbànújẹ́ àtayọ̀ tí ìpàdé, ibẹ̀ láti yan ibùgbé ayọ̀ tàbí ibùgbé ìbànújẹ́, torí a ti gbóòórùn méjèèjì tí mò ń sọ rèé o. Ayé là á wà tá a fi yan ọ̀run rere tàbọ̀run àpáàdì. Bá ọ bá sì lọ́ọ̀yàn kankan bí o ti yàn kan, tọ́ ọ bá ti yan ọ̀run rere, wọ́n ìṣẹ̀ṣẹ̀ yan ọ̀run àpáàdì, ó ti lẹ̀ mọ́ ọ láà. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ọ̀run ló yẹ kó lọ, ọ̀run ló yẹ kó yan. Àtìpó ni wá, àlejò ni wá láyé.
Ọjà láyé, oko láyé, ọ̀run nílé. Ẹ̀ ń bá gbọ́n yóò pèsè fún léèrè ọ̀run. Ó ní ẹ tètè, ẹ tètè, ẹ tètè kọ́kọ́ wá ìjọba ọ̀run náà àtòdodo ẹ̀, lẹ́yìn ẹ̀ yòókù fúyẹ́. Máa ń sọ fún ọ pé ọ̀run dára, ó lè máa bí léèrè pé ìwọ ọkùnrin ìṣó ti débẹ̀ rí ni. A a a a a àgbọ̀nrín èsì náà ń jẹ lọ́bẹ̀. Ayé àtijọ́ ni wọ́n máa béèrè béèrè wọn. Bẹ́ẹ̀ mi ò débẹ̀ rí, àwọn kan ti débẹ̀, wọ́n sì tún ti padà ayé. Jọmọ̀ pọ́n àìmọye èèyàn ló ti kú. Káti ọ̀rọ̀ Bíbélì bọ́ ọ bá lọ́ọ̀ gbàgbọ́, àìmọye èèyàn ló ti kú tí a ti lọ sí ọ̀run rere, tọ́lọ́ ti fi ọ̀run àpáàdì hàn láti jàre èèyàn, láti jàre èèyàn kó lè bá àjẹ́rìí gbè wá lọ́jọ́ ọ̀dàjọ́. Wọ́n gbàgbé o, nígbà tó lọ́rọ̀ wà nù ná, ó wá kígbe sí baba Abraham. Ó ní, "Baba Abraham, ẹ ṣe àánú kan fún mi." Kí láàánú náà? Ẹ ràn ẹnìkan tí ó dìde ní yóò wá lọ bá ń wàásù fáwọn àbúrò mi bíi márùn kan tí ẹ wà láyé táà náà ń jayé fàmílétè ń tutọ́, kó lọ bá ń sọ fún ọ káà náà má wà bí. Abraham wá sọ fún ọ pàǹgbà, bá a bá kọ̀ láti sòótọ́ láyé, á gbóòótọ́ lókè, ṣùgbọ́n yóò ti pẹ́ jù. Abraham wá sọ fún pàǹgbà pé wò ó, nínú ayé wọn ní Mósè ó ń wàásù ńbẹ́ńbẹ́, àwọn tí wọ́n ń kọ́ni lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ lọ ńbẹ́ńbẹ́, kódà ìsọjí òjìnà sí ẹ́n. Ìwọ náà ti lọ bí ìsọjí rí eléèkọ́ làkọ́kọ́, o ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run rí eléèkọ́ làkọ́kọ́, wọ́n ti wá sọ fọ́nù ilé, o ti gbọ́nú ọkọ̀ eléèkọ́ làkọ́kọ́. Ó ní bí wọ́n bá kọ̀ láti gbọ́ ti àwọn èèyàn yẹn, àánú wà nípa tí wọ́n nu adágún náà. Wò ó, Ọlọ́run ti jàre ẹ. Ó ti gbọ́ testimony oríṣiríṣi tí ìsọ̀rọ̀ wọn ní wọ́n pé nàláì nàláì ńgbà ọba dé bòde ọ̀run lọ́jọ́ ọ̀dàjọ́, ọmọ pé nàtúrù. Ẹ̀yin èèyàn Ọlọ́run, wọ́n ti lọ, Ọlọ́run fọ̀run hàn wọ́n, ọfà ayérayé hàn wọ́n, ayérayé méjèèjì wọ́n dẹ̀ tún ti padà ayé. Ẹlòmíì lẹ́yìn ọjọ́ kẹfà tó ti kú ló tó padà, yóò dẹ̀ wá sọ bí ọ̀n ṣe rí. Bọ́ọ̀ bá tiẹ̀ gbọ́ gbogbo ẹ̀, ó yẹ kó o lè gbọ́ ìkan tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ Bọ́ńkì. Wọ́n ṣe fídíò rẹ̀, àfojúrí ẹni náà, pásítọ̀ pápá ni, ó kú, ọkú tán popo. Mo ní késẹ̀ tiẹ̀ lọ́wọ́, ó kú tán popo, ó sì lọ ọ̀run rí, àfọ̀run rere hàn fọ̀run àpáàdì ìbáwọná straight ni torí ìkọ̀sẹ̀ kékeré kan. Pásítọ̀ ni ó àràbà tó ra mú odò ń gbá rere, ọ̀run rere, ó ṣòro lọ o, ó ṣòro o, torí Sátánì ọ̀dẹ̀yìn lẹ́yìn anybody. Tó o bá tí ì kú, Sátánì sì nírètí lórí ẹ pé lọ́jọ́ kan ọ̀bọ̀ sóun lọ́wọ́. Ìjàkadì ni a wà lórí òkè yìí, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ lórí ìjọba ọ̀run. Tó o bá rí lè mọ tó ń ṣe, tó o fẹ́ sí ayé wá, tó ìkàn ṣe pọ̀ ọkàn sí wálé ayé, kí ayé ó dàbí Mẹ̀túsélà, ayé Mẹ̀túsélà ogun nanana yà, no record, no good record, age without achievement. Ọkàn lo gbogbo ayé 969 years, ó láǹfààní, ó sì sí gbogbo àǹfààní ẹ̀ lò. Àkọ́pọ̀ wà ń jọba ọ̀run bá Énọ́kù bàbá ẹ̀kọ́ rẹ́kọ̀ọ́ kankan kọ́ lára bàbá ẹ̀. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà fi máa jẹ́rú. Àìmọye èèyàn ló ní pásítọ̀ gidi tó gbégbé ayé wà mímọ́, àìmọye ní gbòòtọ́ tó tẹ̀lé nínú irú ìjọba àsúnlẹ̀mọ́rọ̀ mi èṣù. Ó ṣeé ṣe ara jẹ́ láàrin yín báyìí tí kan wọ́n kàn èèpàǹparẹ́ ẹ̀, ó ló ń pajá bájá bá kú sí èèpọ̀ ògbélẹ̀, kéèyàn máa yan orí ara ẹ̀ jẹ, kéèyàn wà nínú ọ̀mọ́lẹ̀ kó tó máa gbégbé ayé òkùnkùn, kó máa tan ara ẹ̀ jẹ lásán. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ọ̀run lẹ́wà ń ọ̀fẹ́ míì sí ibẹ̀ ntí ọba gbà ní mo fò ń ọ̀dọ́run, èmi ọ̀dọ́run o, ń ọ̀dọ́run, ọ̀run rere ń ó débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló rẹwà láyé, àìmọye ló ń gbìyànjú láti lọ sí orílẹ̀-èdè kan tàbí òmíràn nítorí ìdẹ̀rùn bẹ́ńbẹ́. Friend mi kan wà 1985, ọ̀sà lórí ọ̀fẹ́ bó ṣe lọ sí London nìyẹn.
Nígbà tó di oṣù kẹfà tó dé London, ló bá kọ lẹ́tà àràmọ̀ǹdà kan sí Nàìjíríà. Nígbà á ka lẹ́tà rẹ̀, ó sì kọ bẹ́ẹ̀ pé ó ní, "My brethren, my brethren," ó ní, "Nigeria is hell." Tọkọ bẹ́ẹ̀ nù. Ó ní ohun ó lọ pé ó tó bí ijọ́ 3 tó ń ti débẹ̀ kó tó mọ̀ pé ohun ọmọ ìdíjọba ọ̀run, wípé ìgbádùn tó ń gbá ń bẹ̀ yẹn. Lẹ́yìn lẹ́tà yẹn, ó padà wálé, ó wá mú ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀. Láti 1985 yẹn, ń ègbúnwó ìfojú mi kàn. Ibẹ̀ yẹn ìsọ̀run o, ó ní hẹ́ẹ̀lì Nàìjíríà. Òyìnbó kan wá, mo gbọ́ pé òyìnbó kan wá wàásù nínú ṣọ́ọ̀ṣì kan. Wọ́n níbi títí ń wàásù lọ níná bá lọ. Mọ̀bọ̀yá wọn ló ti gbọ́rọ̀ rí, wọ́n níná bá lọ. Wọ́n gbé ìbọn ṣe páàkì báìbù ẹ̀ nù, "Am I safe? Am I safe? Am I safe? Am I safe?" Lọ́ba gbé báìbù rẹ̀, lọ́ba fẹ́ máa sá lọ ní ẹni ẹ ọ̀gá ẹ máa sá lọ, ó ti má wà láàánú máa NEPA ṣe máa mú. What is NEPA? What is NEPA? Kí ni jẹ́ NEPA? Kí ni jẹ́ NEPA? Ìwọ òní náà ṣe lè dédé kú. Ó ní láàrin 20 ọdún, láàrin 30 ọdún, iná ìkú lọ́dọ̀ ọ̀tà àwọn ò rí rí pé náà máa kú o. Ó wá sọ̀rọ̀ kan náà wàásù rẹ̀, ó ní ẹnikẹ́ni láàrin yín tó bá ti Nàìjíríà lọ sí hell, ó ní double tragedy. Ó ní tàwọn, ó ní ọ̀rọ̀ àwọn dàbí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀nù Bíbélì tí bàbá Abraham sọ fún un pé ìwọ ọmọ, rántí pé ń gba ayé tiẹ̀, ìwọ ti gba ohun rere tiẹ̀ náà. Ó ní ọ̀rọ̀ ẹ̀yin Nigerians, ó ló dàbí ọ̀rọ̀ Lásárù. Lásárù tí ò rí nǹkan kan jẹ, ó ní náà ń kú mọ́ ẹ́ lójú, ẹ sì ti ẹ lọ́mọ yín la. Ọláwọn ò rí rí, àwọn ọ̀gbọ́n rí. Ọlá àṣàyẹyẹ 50 ọdún tí náà lọ, tí náà bá lọ kò gbọdọ̀ kọjá àṣẹjú kan sí méjì, wọ́n ó sì sọ fáwọn tẹ́lẹ̀. Olódùmarè ọba ìyanu, wọ́n dọ́run, èmi ó dọ́run o, èmi ó di ọ̀run. Ọjọ́ jíjí ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀hánrán sùn lébi, kéèyàn tó ṣe làálàá láyé yìí kọ́mọ́ tó dọ́run, wọ́n dọ́run. Ẹ̀yin ará, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló wà, mo ti ẹ̀gbọ́n pa ìlú kan. Wọ́n ní tí èèyàn bá débẹ̀, wọ́n ní gbogbo, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ street nílùú yẹn, wọ́n ní ṣe ni wọ́n ṣe sílì fún, tí wọ́n ṣe sílì rẹ̀ tó yẹ pé iná tẹ̀rọ koso ni pé kò sáàyè, bí òjò bá ń rọ̀, òjò ò lè délẹ̀, bóòrùn bá ń ràn, òòrùn ò lè délẹ̀ láwọn ibì kan nílùú yẹn. Aláyàfi bí wọ́n ti ń ṣàgbẹ̀, tí wọ́n ti ń dáko nìkan ni wọn ò sí nílùú ní orílẹ̀-èdè kan náà ni o, láyé nìyẹn o. Abájọ àwọn èèyàn wá gbogbo ọ̀nà kan sá kúrò Nàìjíríà, tó Nàìjíríà gbóná lóòótọ́. Ńgbà tó ọ̀bà wọn á tún wá lọ ọ̀run, tó bá ti Nàìjíríà kọjá sí hell, sọ pé double tragedy ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òyìnbó yẹn lóòótọ́. Ẹ̀yin ará mi olùfẹ́, àádọ́rùn. A gbọ́dọ̀ mọ́ dọ́run, àádọ́rùn. Ẹ tètè wá, ẹ wà ní o, ẹ wà ní o. Yóò ná wa ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti dán ọ̀run dáa. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn orin àtijọ́ ló sọ nípa bọ́run ti dára tó. Fún àpẹẹrẹ, amákọrin kan láyé àtijọ́, mọ̀ bọ́yá ń kọ́ dì sí i. Àwọn sọ pé níbo ló dára bí ọ̀run láyé, níbo ló dàbí ọ̀dọ̀ Jésù, kò sí. Ọ̀run dára, ọ̀run dára, ọ̀run dára. Atúmọ̀kọ́ nìkan pé mo fẹ́ dé ọ̀run rere, ibùgbé ayọ̀, Bíbélì ló ròyìn bó ṣe dára tó. Atúmọ̀kọ́ nìkan náà sọ pé ibẹ̀ ni mo fẹ́ lọ. Kò sórí yẹn mọ́ lórí nínú ṣọ́ọ̀ṣì lónìí, àforin dọ́là, àfi pound sterling, àfi náírà, àfowó níta sì ń gbọ́nà láṣẹ. That is why tó ọmọ àjọ fi ń wówó àwà fẹ́ kú fi pa wowó. Ẹ̀yin èèyàn náà, ibẹ̀ ni mo fẹ́ lọ, ibẹ̀ lọ́kàn mi fẹ́, ìlú mímọ́ tó lógo ní Jerusalem tọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orin àtijọ́ ló parí pẹ̀lú ọ̀rọ̀ nípa ọ̀run. Sórí ọ̀run tí mo ń sọ yìí, sórí tí Bíbélì sọ nípa abẹ́rẹ́, tá a bá kà á tí òye ẹ̀ bá yé wa, ó fi gbogbo nǹkan lẹ̀ láti wọ́ ọ̀run ni. Yá wo lọ sínú ìwé Ìfihàn orí 21. Ọ̀run dáa, ibùgbé Ọlọ́run. Wọn náà ronú, tó o bá dé Aso Rock, tí wọ́n bá dé Aso Rock rí, kọ́ wá wò bọ́run ó ti rí. Tí ìtẹ́ ìjọba ayé bá rí báyẹn, Wá wò bí ọ̀run ó ti rí nínú ìwé Ìfihàn orí 21. Mo fẹ́ ka ẹsẹ̀ 1 to 4. Mo sì rí ọ̀run titun kan àti ayé titun kan, nítorí pé ọ̀run ti ìṣáájú àti ayé ìṣáájú ti kọjá lọ, òkun kò sì sí mọ́. Mo sì rí ìlú mímọ́ nì, Jerúsálẹ́mù titun, ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Mo sì gbọ́ ohùn ńlá kan láti orí ìtẹ́ ẹnì wá ń wí pé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa bá wọn gbé, wọn ó sì máa jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run tìkára rẹ̀ yóò wà pẹ̀lú wọn, yóò sì máa jí Ọlọ́run wọn. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn, kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Wo Ìfihàn orí 22 bọ̀kẹ̀sẹ̀ 1 to 5. Ó sì fi odò omi ìyè kan hàn mí, tí ó mọ́ bíi kírísítálì, tí ń ti ibi ti Ọlọ́run àti ti ọ̀dọ́ àgùntàn jáde wá ní àárín ìgboro rẹ̀. Àti ní ìhà ìkíní kejì odò náà ní igi ìyè gbé wà tí máa so onírúurú èso 12, á sì máa so èso rẹ̀ ní oṣooṣù. Ewé igi náà sì ni fún mímú àwọn orílẹ̀-èdè lára dá. Ègún kì yóò sì sí mọ́. Ètí Ọlọ́run àti ti ọ̀dọ́ àgùntàn ni yóò sì máa wà níbẹ̀. Àwọn ìránṣẹ́ rẹ̀ yóò sì máa sìn ín, wọ́n ò sì máa rí ojú rẹ̀. Orúkọ rẹ̀ yóò sì máa wà ní iwájú wọn. Òru kì yóò sì sí mọ́, wọn kò sì ní wá ìmọ́lẹ̀ fìtílà tàbí ìmọ́lẹ̀ oòrùn, nítorí pé Olúwa Ọlọ́run ni yóò tan ìmọ́lẹ̀ fún wọn, wọn ò sì máa jọba láé àti láéláé. Wo orí 21 yẹn, jẹ́ á padà sẹ́yìn díẹ̀ sí orí 21, ká wá wo ẹsẹ̀ 21. Ẹnubodè méjèèjìlá jẹ́ páálì 12, olúkúlùkù ẹnubodè jẹ́ páálì kan. Ọ̀nà ìgboro ìlú náà sì jẹ́ kìkì wúrà, ó dàbí dígí dídán. Èmi kò sì rí tẹ́ḿpìlì nínú rẹ̀, nítorí pé Olúwa Ọlọ́run Olódùmarè ní tẹ́ḿpìlì rẹ̀ àti ti ọ̀dọ́ àgùntàn. Ìlú náà kò sì ní wá oòrùn tàbí òṣùpá láti máa tan ìmọ́lẹ̀ sí i, nítorí pé ògo Ọlọ́run ló ń tan ìmọ́lẹ̀ sí i, ọ̀dọ́ àgùntàn sì ní fìtílà rẹ̀. Àwọn orílẹ̀-èdè yóò sì máa rìn nípa ìmọ́lẹ̀ rẹ̀, àwọn ọba ayé sì mú ògo wọn wá sínú rẹ̀. A kì yóò sì ṣí àwọn ẹnu bodè rẹ̀ rárá lé ọ̀sán, nítorí kì yóò sí òru níbẹ̀. Wọ́n sì máa mú ògo àti ọlá àwọn orílẹ̀-èdè wá sínú rẹ̀. Wá kíyèsí ẹsẹ̀ 27. Ohun aláìmọ́ kan kì yóò sì wọ inú rẹ̀ rárá, tàbí ohun tí ń ṣiṣẹ́ ìríra àti èké, bí kò ṣe àwọn tí a kọ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, mélòó la fẹ́ sọ nípa ìlú yìí? Tọ́ ọ bá débi, ó ṣòro ó ròyìn, ẹnu ò lè ròyìn tán. Kódà kò sí ẹnikẹ́ni, kò sí revelation tàbí àlá tàbí kéèyàn ó tiẹ̀ táyé lọ ọ̀run pàpà kó lọ fi ojú rẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Sì jọ kan nígbà tí ìpè yìí ò dùn, nígbà tí ìpè bá dún, nígbà yẹn la mọ èèyàn Ọlọ́run, nígbà yẹn la mọ àgàbàgebè, nígbà yẹn la mọ àwọn baálẹ̀ rẹ̀, nígbà yẹn la mọ àwọn paramọ́lẹ̀, nígbà yẹn la mọ àwọn ènìyàn tí wọ́n ń fi ẹ̀jẹ̀ ẹnu tutọ́ funfun òde, nígbà yẹn látò mọ àwọn èèyàn tí wọ́n bọ́ nège. Torí ní ìsìn bẹ̀rẹ̀ tí mutí lọ ń gbòòrò tó gbégo bíà lọ́wọ́, ẹ̀yin ẹbí léèrè pé, "Are you a Christian? Do you think I'm a pagan?" Tó o bá sì rí ẹnikẹ́ni tẹ́ ń fara wọn lọ́wọ́ tí ń ṣèfẹ́kúfẹ́ láàrin ìgboro, bọ́ bá bí wọ́n lè, ó lè máa jẹ́ Dọ̀kásì, ó lè máa jẹ́ kọ́ńfọ́. Àwọn tí ń fa kiri gẹ́gẹ́ bí handbag káàkiri ìgboro òlú yìí, wọ́n mọ̀ ní ṣọ́ọ̀ṣì tí ń lẹ̀ lọ. Kódà Aṣẹ́wó tí ó wà tí wọ́n wà ní Yábà tí wọ́n ní ṣọ́ọ̀bù rẹ́rẹ́rẹ́, àwọn náà mọ̀ ní ṣọ́ọ̀ṣì, wọ́n sì jó kọ ọ́nú Bíbélì. Ọjọ́ ń bọ̀ tá mi èèyàn Ọlọ́run wá fi ọkàn nígbà tí ìpè bá dún, tọ́lọ́ ń bá lè yọ ẹ́, tí ẹsẹ̀ rẹ bá lè tán lẹ̀, tó o bá sí ní ayé yìí mọ́, tí ìpè dún, ibikíbi ó rí ọbọ bọ́bọ́ lórí oúnjẹ, bọ́bọ́ tó o ti sùn, bí ìpè bá dún, tó o bá ibà rẹ lókè, ọ̀parí kò sóríire tó ga tó yẹ. Wò ó, gbogbo nǹkan yòókù ọmọ àgbáyé, àwọn tí wọn náà ó jogun ayé yóò yàn lẹ́nu pé wọn ò lè rógun ayé jẹ. Láìpẹ́ asòdìsí Kristi ó farahàn, yìí ò tiẹ̀ kàn wá lónìí, ibi àwa lọ ló kan àwa. Tọ́lá wọn ò ní ṣègbè. Àwọn ayé àní ẹjẹ́ á máa finá kọ́ra o, torí ọ̀run àpáàdé wọ́n ti mọ bí ẹ ń lọ, a sì gbọ́dọ̀ finá kọ́ra, ṣùgbọ́n àwa ò lè finá kọ́ra. Tí Ọlọ́run bá lè yọ ẹ́, tí ẹsẹ̀ rẹ bá tán lẹ̀ lọ́jọ́ tí pè bá dó tọ́ ọba rẹ lókè tó ń lọ lẹ́lẹ́lẹ́ ọ̀tán, ọgbàgbé ìyà, ọgbàgbé ìdààmú, ọgbàgbé òṣì, ọgbàgbé wàhálà ayé, ọ̀tán nìyẹn. Ṣùgbọ́n tẹ̀sẹ̀ rẹ bá ṣe ṣeré, tí ìpè bá yìí dún, tó gbúròó òpè tàbó tiẹ̀ gbúròó òpè, ọkàn wàá dàárọ̀ ọjọ́ kejì lórí pé gbòòrò dàrú, ìwọ náà wá wọ́n lókun tó wẹ̀wù làbọ̀ wọ yẹ̀rì ló tún dé tọ̀báànù, ló gbé Bíbélì ẹ lọ́wọ́, lọ́wọ́ á jáde, lọ́wọ́ á fọ̀n sí ìgboro pé kí ló ń ṣẹlẹ̀ náà, sọ pé ìgboro mọ̀ ti dàrú, àwọn kan àmọ̀ rí ẹ mọ̀, wọ́n kàn déédéé pòórá ni. Àyẹ́ wá jákì, àyẹ́ wá sọ kì pé ṣé kì í ṣe ń tí pásítọ̀ máa wà fún wa lọ́sẹ̀lẹ̀ yìí? Ṣé é ṣe ọ̀rọ̀ ìjọba ọ̀run ló ṣẹlẹ̀? Ṣé é ṣe pé Jésù Olúwa ti dé? Jésù tó fi gbogbo ọjọ́ ayé ẹ pè, Jésù tó fi gbogbo ọjọ́ ayé ẹ gbàdúrà sí, síbẹ̀síbẹ̀ tó dún á dé tí ò mú ọ lọ torí ohun ìkọ̀sẹ̀ kan tí ọba gbà ló fún ọ gbọ́dọ̀ yẹ orí burúkú ò ní jẹ́ tiẹ̀ ní ìgbẹ̀yìn. Tàbí bẹ́ẹ̀ sì kọ́, ọ̀dàgbà ọ̀darúgbó, mo gbàgbọ́, ó sì dá mi lójú pé ikú burúkú ò ní pa ọ́. Ò ní kú lásìkò tí ò yẹ kó o kú. Àsìkò tó kú tí ó dùn ara lé táwọn èèyàn máa yílẹ̀ tó máa banújẹ́ nítorí ẹ, lórúkọ Jésù ò ní kú lásìkò yẹn. Ikú ò yẹ ọ́ lásìkò yẹn o. Ó tí mo wá ń sọ rèé, bóyá ọ̀dàgbàdàgbà, a rò pé Jésù ó tètè dé, kò tètè dé, ìkọ̀ọ̀kan gbogbo wọ́n lọ. Ẹ jẹ́ n sọ kínní kan fún yín ká tó lọ jìnnà. Ẹ wo sẹ́ńtúrì tá a wà yìí, sẹ́ńtúrì tí gbogbo wọ́n lọ rèé o. Sẹ́ńtúrì tí gbogbo wọ́n lọ rèé o. Nígbà tá a bá ń sọ pé 2100 tí Jésù ọba ìdí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kọjá sọ́hùn, àti kọjá sọ́hùn, ọyọ̀ wa múra. Sórí nígbà tá a bá fi ẹsẹ̀ tẹ bodè ọ̀run, géètì ńlá kan lákọ̀ọ́kọ́ dé. Nígbà bá dẹnu géètì yẹn, Bíbélì sọ fún wa pé bí a bá sì rí ẹnikẹ́ni tí a ò kọ orúkọ rẹ̀, torí téèyàn bá lọ sùkúù, yóò kọ́kọ́ lọ fowókọ́ lẹ́nà, yóò ṣe ẹ̀gzáàmù, yóò wọlé. Nígbà ó bá wọlé, yóò máa tẹ̀síwájú títí títí tí orúkọ èèyàn ní ṣáájú kó èèyàn gan ó tó délé ìwé. Bẹ́ẹ̀ náà níjọba ọ̀run, bí orúkọ rẹ̀ ó bá ṣáájú, ìwọ gan ò lè tẹ̀lé. Tá a bá wá rí ẹnikẹ́ni adébodè ọ̀run, ilẹ̀kùn tì, àwọn áńgẹ́lì ọwọ́ à ń sọ fún áńgẹ́lì pé ẹ ṣílẹ̀kùn fún mi. Á sọ pé automatic ilẹ̀kùn ilé àìsí fún yẹn, ẹni tó bá ti qualify fúnra ilẹ̀kùn ní òsì. Ọwọ́ àmì ilẹ̀kùn jìgìjọ ní mọ́dà aláàmú o, mọ́jà ilẹ̀kùn o, torí pé àrírú tiẹ̀ rí ọ̀sẹ̀ ẹnikẹ́ni tó ń dédi ilẹ̀kùn tó bá ti jẹ́ pé qualify láti wọlé. À ń sọ fún ọ pé ìwọ náà wá ń sọ fún ọ pé ẹ mọ̀ mi ni nínú ìjọ báyìí báyìí nílùú báyìí báyìí, ẹ mọ̀ pásítọ̀ wa ni wọ́n ní orúkọ ọjọ́ òde yín o, a sì mọ orúkọ pásítọ̀ kankan. Ohun tí àwa mọ̀ òun ni ẹni tórúkọ rẹ̀ bá wà nínú ìwé. Ẹ wá gbé ìwé yín ẹ yẹ̀ wò, wọ́n sì gbé, wọ́n sì yẹ̀ wò, wọ́n sì wá orúkọ rẹ̀ títí títí títí. Áńgẹ́lì kìíní wá, ìkejì wá, ìkẹta wá, ńgbà ọba sọ wọ́n ó gbé wájú tiẹ̀ náà, wọ́n gbàgà fún ọ níbodè ọ̀run wọn níwọ̀n náà jókòó ìwé rẹ̀. Ó kúkú mọ nọ́mbà tó wà lórí orúkọ ẹ lọ́hùn. Ọ̀yá wa láti bẹ̀rẹ̀ lọ́wọ́ àjókòó tí ìwé yẹ̀wọ̀ náà tí wọ́n bá fún wọn láàyè wọ́n náà wà wá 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 fúnra máa bá rí pé òun rí wọn ní ṣé wọn náà ti rí kan wípé tá a bá sì rí ẹnikẹ́ni tá ò kọ orúkọ rẹ̀, ó lè já kọrin. Tá a bá rẹ́nikẹ́ni Tá a kọrúkọ rẹ̀, ó lè já fàdúrà jagun o. Ó fàdúrà jagunjagun lórí ayé àwọn ẹlòmíì, ogun ayé tí wọ́n ṣe, ogun ayé tí ẹ ọ̀sẹ̀, ogun ayé tó ga jùlọ òun náà ní kéṣù òmù yẹn lọ́rùn àpáàdì. Tá a bá sì wà rẹ̀ nìkẹ́ni tá a kọ orúkọ rẹ̀, ó lè já pọ̀stélì, oyè kẹ̀kẹ̀kẹ̀kẹ́, oyè ìranù tá à ń lẹ̀ mọ́ra wa lórí lónìí. Ẹlòmíì àpò rẹ̀ ní senior apostle, ẹlòmíì àpò rẹ̀ ní most special apostle, ẹlòmíì àpò rẹ̀ ní orúkúrísírísí táìtù tí ò sí nínú Bible. Tá a máa wá rẹ̀ nìkẹ́ni, ìbáàjẹ́ senior prophet, ìbáàjẹ́ ìyá ní Israẹli, ìbáàjẹ́ màmá àdúrà, bá a bá rẹ̀ nìkẹ́ni, ìbáàjẹ́ pastor, ìbáàjẹ́ evangelist, ìbáàjẹ́ oko, tá a bá ti rórúkọ ẹ̀ nínú ìwé yẹ̀wò, àpọ́nlé ìyá ká kọ̀sẹ̀ntì ìjà yàká tí ò lóko, àpọ́nlé fọ́ọ̀mánù ẹnìkan ò lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin, àpọ́nlé má làwùsá làwùsá jẹ́. Tá a bá wá rẹ́nikẹ́ni tá a kọ orúkọ, orúkọ ni kì í sóye rẹ̀, orúkọ rẹ̀ la fẹ́ ń bẹ̀, kì í ṣe àfẹ́gbọ́ ẹnìkan tí ń jọ̀túnba, àfẹ́gbọ́ chief ń bẹ̀, àfẹ́gbọ́ pásítọ̀. Orúkọ ẹ pọ́nbélé tí wọ́n sọ ẹ lọ́jọ́ tí wọ́n bí ẹ. Tá a bá wá wá orúkọ rẹ ti ń bẹ̀ ọ́, kò sẹ́bẹ̀, kò sí ronú kúwàdà. Wọ́n kò wo ẹ̀yìn tó wò báyìí, ó ti rí bàbá àṣàlẹ̀ rẹ, ẹ̀ńtẹ́jọ lo ayérayé lọ́rùn àpáàdé lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, orí burúkú ò ní jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n tó o bá dọ̀hùn pẹ̀lú ìgboyà, wọ́n ní olódodo ọ̀là yàbí kìnìún, ẹlẹ́sẹ̀ ní ọ̀sán gbẹ́nikẹ́ni ò lè. Tó o bá ti ń sá ṣọ́ọ̀ṣì ọ̀sà lọ́rùn, tó o bá ti ń sá nídìí oúnjẹ alẹ́ Olúwa, àpẹẹrẹ tó yìí mọ̀ pé ọ̀sà lọ́nà nu o, pé o ò lè dọ̀nù o. Tá a bá ti wọ́n ti ń di oúnjẹ alẹ́ Olúwa tó o sẹ́yìn torí ti ń bẹ lọ́wọ́ ẹ̀ níkẹyìn, bó ṣe kù náà ò ní wà ń bẹ wọ́n á wọ̀ ọ́ tì lọ́nà. Tá a bá ti rẹ́nikẹ́ni tí ó ń sá ní ayé tí ò lẹ́rìí láyé, no testimony in the world, tí wọ́n tó ò lẹ́rìí láàrin àwọn èèyàn lọ́wọ́ àlẹ́rìí lọ́dọ̀ àwọn áńgẹ́lì. Tá a bá wá rẹ́nikẹ́ni tá a kọ orúkọ rẹ̀, yọ mọ̀ dùn wá o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tá a bá rókọ ẹ̀, ilẹ̀kùn òsì wíwọlé. Tó o bá wọlé báyìí, ntọ́ kọ̀kọ́ rí ọ̀jẹ̀ ìyanu fún ẹ. Ó rí àwọn fúláwà tí wọ́n ń kọ orin tó rí rí láyé, ó rí àwọn ẹyẹ tí wọ́n ń jó, ó rí áńgẹ́lì àìmọye tí ẹ wọṣọ àlà funfun kùnrin tó o sì wò wọ́n tí a lọ ṣalalu láìsí kà. Torí gba mọ̀kànú òwe Hébérù, ó ní innumerable number of angels, àwọn tá ò lè kà tán, á wà darapọ̀ mọ́ wọn. Orin tá a mọ̀ kọ́ mẹ́ kì í sorin ayé o. Tó o bá ń kọ kárígò, ò ní dọ́hùn. Tó o bá ń bá kọrin ayé, ò ní dán, torí ó ti yẹ ká ti gborin ayé lẹ́nu ẹ kó o tó kú ò láyé. Tá a bá ti gborin ayé lẹ́nu ẹ, ẹnu tó fi kọrin ayé ò ní lè fi kọrin ọ̀run. Sórí àwọn ọ̀rẹ́ ayé tó ń kó kiri, àwọn lọ́lẹ́lùgbẹ́ rẹ tó ọ̀jẹ̀ ọ wá ṣọ́ọ̀ṣì, àwọn tí wọ́n máa ń mú ọ lọ patí, tí wọ́n máa ń mú ọ lọ díẹ̀ mọ́, ó yẹ kó o ti páàtì pẹ̀lú wọn ti pẹ́, because tó bá láwọn yẹn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ò ní lè báńgẹ́lì sọ̀rẹ́ o. Ayé ìlú ti múra ọ̀run rere. Sórí bàtà bá dọ̀hún, ayọ̀ ó pọ̀, a ó rí ara wa, a ó yọ̀ mọ́ ara wa. Olúwa yóò gbà wá sílé. Olúkúlùkù wa láàní ibùjókòó tiwa lọ́tọ̀ọ̀tọ̀, àti nkálukú ló nílé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. A ó máa pàdé jọ́sìn yín Olúwa ọ̀gá ògo. A ó rí Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́ rẹ̀, a ó rí lórí ìtẹ́ Ọlọ́run tá à ń gbàdúrà sí tá àti ìrírí. A ó fi ojú wa kàn ní ọjọ́ yẹn. A ó mẹni tí Jésù ṣe, a ó rí Jésù lójúkorojú, yóò kí wa káàbọ̀ pé káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayọ̀ bàbá rẹ̀. A ó bọ́ síbi tí ò ní sẹ́kún, tí ò ní sòsè, tí ò ní sòsì, tí ò ní sébi, tí ò ní síkú, tí ò ní sọ́fọ̀, tí ò ní síbànújẹ́, tí ò ní sí wàhálà tàbí ìdààmú tàbí fìtínà, tí ò ní sí ohunkóhun tí ó máa pa wá lẹ́kún mọ́ láyé àti láéláé. A bọ́ sínú ayọ̀ ńlá nìyẹn. A bọ́ kúrò pátápátá nínú ayé nìyẹn. A bọ́ lọ́wọ́ èṣù, a bọ́ lọ́wọ́ àdánwò, a bọ́ lọ́wọ́ jàǹbá, a bọ́ lọ́wọ́ àìsàn, a bọ́ lọ́wọ́ àrùn, a bọ́ lọ́wọ́ ohunkóhun tí mú ìbànújẹ́ wá. Wò ó, a ó débẹ̀ ó mọ̀lá, ó débẹ̀. Ntí ọba gbà láàfún, a ó débẹ̀. Ṣe é rí àwọn orin wa ń gbà mọ́ bẹ̀rẹ̀ sí yẹnu àwọn ìwé orin wa wò, mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn orin wọ̀nyí ní à sọ nípa ọ̀run. Ìwé orin kan wà lọ́wọ́ mi, mi ò mọ̀ bóyá ó ní ìwé orin yẹn lọ́wọ́. Sógbà tó ń bá parí orin yẹn, wọ́n lọ go through gbogbo àwọn ìwé orin tó ọba ní tó jẹ́ ìwé orin àtijọ́. Lọ́pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ló ní wọn ò kọrin yẹn mọ́. Lọ́pọ̀lọpọ̀ church, wọ́n ti yí àwọn orin yẹn padà.
Torí báwọn èèyàn ò lè pa ìjọba ọ̀run mọ́ ní ìsìn, wọn ò lè pa ọ̀run rere mọ́. Ìlépa Amẹ́ríkà ní ẹ̀ ń lé, wọn ò lè pa Jerusalem tọ̀run. Jerusalem tayé ní ẹ̀ ń lé, kó lè mọ̀ pé wọ́n JP, wọn ò lè pa Jerusalem tọ̀run. Àìmọye JP ní ò sì ní dé Jerusalem mímọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, tó o bá wo inú ìwé orin lọ́wọ́ mi bíbá, orin kan wà ń bí, ó wà nínú ìwé orin kẹfà lọ́wọ́ mi. Sórí ìgbà tó wọ́n parí orin yẹn, ìbẹ̀rẹ̀ rẹ̀ ní Kristi mímọ́ Olúwa mi, ìfẹ́ rẹ̀ jù tàráyé lọ, ọ̀rẹ́ òtítọ́ ni ó jẹ́, mo mọ̀ pé Olúwa mi ni. Nígbà tí ó parí ẹ̀, ó ní lọ́jọ́ kan ní lùdídán ní ojú mi yóò rí ògo rẹ̀, nígbà náà ó rọ́mọ lọ́rùn, ó fò fàyọ̀ gbóúnjẹ tèmi. Orin kan gbà tí ó tó parí tiẹ̀, máa gbọ́n tó ń sọ o. Ó ń sọ wípé, máa gbọ́ o, ó ní bùkún láwọn tí Kristi tó ń sọnà, wọn ò pin nínú ògo rẹ̀, bí làárọ̀ ta bí ọ̀gànjọ́ òru yóò bá wa bẹ́ sọ́nà. Bó ń ṣe kọ́ tiẹ̀ nìyẹn. Ó tó, ó tó, ó tó. Nínú orin kan tó wà kó o lè mọ̀ pé gbogbo àwọn orin àtijọ́ yẹn, sórí àwọn ẹni mímọ́ àtijọ́, ọ̀run ló wà lọ́kàn tiwọn. Àwọn ò lè pa ayé lọ́jọ́ àmọ́ rí àpẹẹrẹ wọn lónìí. Àríṣe làríkà. Ẹni tó lépa ayé, Ọlọ́run ò bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ó ṣègbé pẹ̀lú ayé náà ni. Ẹ̀yin náà kíyèsí Sólómọ́nì, ayé ló lépa. Ọgbọ́n tán, ọwọ́ àròpọ̀ ńgbọ́njọ lọ́n lọ. Obìnrin àjèjì, wọ́n gba ọgbọ́n lọ́wọ́ ẹ̀, wọ́n wá sọ dẹ̀gọ̀. Mo fi máa sọ pé mo bẹ̀rù obìnrin pọ̀. Ṣe rí obìnrin tó bá sọ pé olórí obìnrin, orí burú lóní o, kì í soríire pàápàá. Tó kò sì sí nǹkan tí obìnrin bá fẹ́ gba nǹkan, ah, wọn náà wo Dèlílà. Dèlílà ń sọ fún Samson pé wá ń bí báyìí, ṣé bá ọlọ́ọ̀kọ mi ni ọ́ ni? Ah, ìhun àgbà nǹkan tì lọ́wọ́ ẹ̀ bí a ní ó wí fún mi. Tá a bá fẹ́ di ọ́, mímí ni ẹ̀ náà, anyway, tá a bá fẹ́ di ọ́ ṣá, tá a dẹ̀ fẹ́ jí ọ́ ń yá, ọmọ làmọ́lẹ̀ fún un. Ṣùgbọ́n torí pé obìnrin ti kó sí lórí, Bíbélì sọ́nù wí Hósíà orí 4 ẹsẹ̀ 11, ó ní àgbèrè àtọtí wáìnì tuntun a máa gba àyàn lọ́kàn. Ẹni tí ọ̀jẹ̀ lómi ọ̀gbà ìrere lónìí ni pé obìnrin ti fọ́ orí ẹ̀, obìnrin ti kó sí lórí. Bọ́kùnrin bá kó sí yàn lórí, tàbí obìnrin bá kó sí yàn lórí, kó fagilé ọ̀rọ̀ ọ̀run yóò kàn máa yẹ̀gẹ́ ẹnu ni. Bàbá gbọ́rọ̀ ọ̀run yóò kàn máa yẹ̀gẹ́ ẹnu tí ó máa gógì ọrùn tí òpin èdè. Lórúkọ Jésù lẹ́ẹ̀kan sí, oríire ò ní burú. Sórí àwọn ẹni mímọ́ ìgbà nìyẹn, àwọn fi ọ̀run sọ́kàn, ọ̀rọ̀ ọ̀run ni wọ́n ń sọ, orin ọ̀run ni wọ́n ń kọ. Tó gbọ́n tẹ́nìkan tó kọ bó ṣe kọ tiẹ̀, ó ní tẹ́ mọ̀ dáadáa ni o, Jésù ń bọ̀ lófurufú pé láyọ̀. Orin yẹn nìyẹn. Nígbà tí ó wà parí ẹ̀, ó ní àwọn mìíràn kò ní lè bá wa kọ. Bí wọ́n tiẹ̀ ń wá ṣọ́ọ̀ṣì, bí wọ́n tiẹ̀ ń jẹ́ jẹ́ alẹ́ Olúwa tọ́lọ́run ọ̀dàn lẹ́bi, tọ́lọ́run ọ̀pọ̀n ṣọ́ọ̀ṣì, bí wọ́n tiẹ̀ jẹ́ mèrè, bí wọ́n tiẹ̀ jájẹ́, tí wọ́n rá mọ́nú ṣọ́ọ̀ṣì, tí wọ́n rá máàrin èrò, tọ́lọ́run fi hàn lẹ̀ tó wo ibi tí yọ jẹ lára wọn, tó fẹ́ kọ́ mọ́ kú tọwọ́ yẹ wá, tí wọ́n wá kúnú ẹ̀ṣẹ̀, tí wọ́n rò pé pásítọ̀ làwọn ń tàn jẹ. Wọ́n bá wa kọrin láyé, ṣùgbọ́n àwọn mìíràn kò ní lè bá wa kọ orin ayọ̀ tí ọjọ́ náà, ṣùgbọ́n gbogbo wa ní ayọ̀ ń bẹ fún ọjọ́ ayọ̀, ọjọ́ ńlá. Ẹ kí hallelujah. Nígbà tẹ́nìkan tó kọ orin tiẹ̀, oníṣègùn ńlá wà níyìn, Jésù abánidárò, ọ̀rọ̀ rẹ̀ múni láradá. A gbọ́ ohùn ti Jésù nígbà tí ó parí ẹ̀, ó ní nígbà tá a bá sì dé ọ̀run, tí a bá sì rí Jésù, a ó kọrin, a ó kọrin yíte ìfẹ́ ká orin orúkọ Jésù.
Tá a tún wo orin míì, ó wà náà 45 nínú òwe ọwọ́ mi bẹ́ẹ̀ mọ̀kàn gbogbo àwọn orin yẹn mo rí pé gbogbo wọn pátọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀run ní ń parí sí, ọ̀run ní ń parí sí. Wo orin 45 yẹn sọ pé, jẹ́ kí a fi gbogbo àkókò wa ṣiṣẹ́ f'Olúwa, jẹ́ kí a ròyìn ìfẹ́ ìyanu rẹ̀. Nígbà tí a bá sì parí ire ìje wa láyé, tá a bá sì porúkọ lọ́wọ́ wa bẹ́ẹ̀. Ẹnìkan ló kọ yẹn o, gbà tá a bá porúkọ lọ, ó gbà tá a bá porúkọ lọ, gbà tá a bá porúkọ lọ, nípa oore ọ̀fẹ́ nìkan ó wà bẹ́ẹ̀. Orin tá a fẹ́ràn láti máa kọ yẹn, bọ́lọ́run ọba ọ̀run tí máa sọ̀rọ̀ nígbà gbọ́ bó ti parí ẹ̀. Ó ní bí yóò bá fẹ́ ní ìpín nílùú dáradára ni lẹ́yìn ayé wa búburú yìí, bí òkun tilẹ̀ mọ̀nà, Kristi ó wí pé tẹ̀lé mi, ìgbàgbọ́ yóò sì wí pé ṣàgbọ́ràn, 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 èyí ni fẹ́rẹ́ gbà tó bá ránṣẹ́ sí ọ, ó kàn ní kí o ṣe ṣàgbọ́ràn, ṣàgbọ́. Orin kan wà tá a máa ń kọ, àṣegun àti àjògùn ní a. Sórí ìgbà tí ó parí ẹ̀ máa gbọ́ o. Ó ní ẹni tó bá sì ṣẹ́gun ni a ó fi fún láti jẹ mánà tó tọ̀run wá níyìn. Lọ́hùn yóò sì gbé ìmọ̀pẹ́ àṣẹ́gun, yóò wọṣọ funfun, yóò sì dádé. Mélòó la fẹ́ sọ? Àwọn orin àtijọ́ wọ̀nyẹn, orí ọ̀run ni à ń dálé. Ẹnìkan tó kọ tiẹ̀, orin tí ẹ mọ̀ ni ọkàn mi yọ nínú Olú òkè. Ńgbà tí ó parí ẹ̀ máa gbọ́ o, ó ní èmi yóò dàbí rẹ níjọ ọkàn wọn ò sẹ́rù wúwo mi kan ọwọ́ ajẹ́jẹ́ títí nígbà náà wọ́n sọ lóòótọ́ ní sí ṣe ọ̀ṣọ́ fàdé rẹ̀. Bóun ṣe kọ tiẹ̀ nu. Mélòó ni mo tiẹ̀ wá fẹ́ ẹ̀yin ara? Orin àtijọ́ yẹn orí ọ̀run lọ́dálé. Àwọn ẹni ìgbani àwọn ń lépa ọ̀run wò ó, wọn ò fẹ́ gbọ́ lákòókò bí introduction ní talẹ́, bí introduction ní tòní báyìí. Sórí múra, ohunkóhun tó bá ń lọ ìjọba ọ̀run gbà mẹ́ ẹ lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, yí padà, gba ìjọba ọ̀run padà. Lọ́pọ̀lọpọ̀ church wọn ò wàásù ìjọba ọ̀run mọ́. Tí pásítọ̀ bá ti ń tẹnu mọ́rọ̀ ìjọba ọ̀run, àwọn ọmọ ìjọ sọ pé ọpọ́n ti sún síwájú. Ẹ sọ̀rọ̀ breakthrough fún wa, ẹ sọ̀rọ̀ supernatural riches ní kẹ́ ẹ máa sọ fún wa báyìí. Ẹ sọ bá ṣe lu àlùyọ fún wa, báwa náà bá ṣe dẹni ńlá, àwa náà fẹ́ lo Pàjẹ́rò. Ọmọ ṣe o, ẹ̀yin èèyàn lọ, Pàjẹ́rò dá a lò tọ́lọ́mbà yọ̀ǹda ẹ̀ fún wa, Lexus dá tọ́lọ́mbà yọ̀ǹda ẹ̀ fún wa, Pathfinder dá tọ́lọ́mbà yọ̀ǹda ẹ̀ fún wa. Ṣùgbọ́n tọ́lọ́mbà yọ̀ǹda gbogbo kan wọn, ọjọ́ tá a bá kúrò láyé, wọ́n páàkì ẹ̀ wájú tá a wa náà ni. Ẹ wò ó, tó o bá kúrò láyé láì lọ ọ̀run, tó o sì ní gbogbo nǹkan tó yẹ oníláyé, ọ̀wáyé eré ẹ̀ ń tọ́ka kúrò ìṣẹ̀ntì òbí mọ́tò ikú o. Ẹn tó kú àkúrú lẹ́ni tí ò ní Jésù, kọ̀sẹ́ntì léèrè ò ní ìdílé òǹlé, kọ̀sẹ́ntà sọ̀rí ò ní daṣọ aláṣọ, kọ̀sẹ́ntọ́ máa rí ò ní dọ́mọ ọlọ́mọ, kámọ́kàndọ́mọ wálẹ̀ ṣáájú àkókò ní. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ayé ọjà lásán, kí ló wà ń bẹ̀ gan pàápàá? Àwọn ará àgbàǹdà báyìí bá kú láyé, ó yẹ kó o múra ọ̀run dá o, ò gbọ́dọ̀ míìsì ẹ̀. Tó o bá míìsì ẹ̀, tó o wà nínú ìjọba yìí, Tó dẹ̀ míìsì ọ̀run, ìka àbámọ̀ ẹnìkan ìjẹ́ ẹkún náà. Wọ́n ní òsè ní ṣáájú ẹkún, wọ́n ní àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀, wọ́n ní gbogbo ọ̀tọ̀kùlùlù péjọ wọn ọ̀rẹ́ bu àbámọ̀ ṣe ń tó pé wa òní ká débẹ̀. Àìmọye ló máa wàásù bẹ́ẹ̀ tí ò ní débẹ̀. Àìmọye ní ọkọrin nípa àjọbọ ọ̀run, àwọn agbèrò ti pọ̀jù láàrin àwọn olórí ẹ̀mí. Àìmọye ní ọkọ̀ nípa abẹ tí ò ní débẹ̀. Ogunlọ́gọ̀ ni ó ṣiṣẹ́ fún bí agbèrò lásán, signboard lásán, wàá gbà, wàá gbà, wàá gbà Jésù sáyé rẹ̀, àkìrì sóore, wàá gbà ní ó gbé megaphone, kò ló kọ́nù ìwé yìí o, ọkàn darapọ̀ mọ́ wọn lásán. Wò ó bẹ́ẹ̀ yẹn tulẹ̀ kó pọ̀ tó, ọlọ́mọ àwọn tiẹ̀, èdìdí Ọlọ́run ni o, ọlọ́mọ àwọn tiẹ̀. Tó o bá tí ì lo kọ́nù ìwé yìí, bí ọ̀run ti dáa tó yóò fọrú o. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ogunlọ́gọ̀ èèyàn ní ọmọ tó ka ẹbẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn síbẹ̀síbẹ̀ tí ò ní débi abájọ. Paul àpọ́sítélì sọ̀rọ̀ kan nínú Kọ́ríńtì kìíní orí 9 ní ẹsẹ̀ 27, ó ní ṣùgbọ́n èmi ń pa ara mi lójú, mo sì mú wá sábẹ́ ìtẹríba pé lẹ́yìn tí mo ti wàásù fún àwọn ẹlòmíràn nítorí ohunkóhun. Ibi tí mo ti fẹ́ lọ parí ọ̀rọ̀ nìyẹn tá lọ gbàdúrà nítorí ohunkóhun kí èmi tìkára mi Paul àpọ́sítélì má ṣe di ẹni ìtanù nítorí ohunkóhun, nítorí ohunkóhun, nítorí ohunkóhun. Àwọn nǹkan kéékèèké tí ò sì wà níláárí ní ò ní jẹ́ kó lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́run rere o. Yẹn sọ díẹ̀ fún ọ ká tó lọ gbàdúrà tí ò ní jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́. Ó ní mú àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ fún wa wá, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tí ń bàjẹ́ ara jẹ́. Jẹ́ ọmọ pé sìgá lásán, igi funfun ajísunkún ná ní ò ní jẹ́ lòmí ọ̀dọ́run rere. Ó ti fi pamọ́, ti fi pamọ́, ti fi pamọ́ ti pẹ́ o, tó sì ń wá church kò sì bọ́ lọ́wọ́ sìgá. Sìgá aṣẹ́wó ní ò ní jẹ́ kálòmí ọ̀dọ́run rere o. Bíà ìtò èṣù tó kóró jògbójògbó, èmi ọmọ tẹ̀ ń rí lára rẹ o, ní òní jẹ́ kálòmí ọ̀dọ́run rere o. Ìfi owó ibi ẹlòmíì wà, ibi tí ẹlòmíì ò fi ní dọ́run rere, ibi títí ń wọ́kọ̀ kiri. Ẹlòmíì tó a ti wo éèjì ẹ̀, mo ti lé ń ta àti ẹ bá ń wọ́kọ̀ o, ẹ bá ń wọ́kọ̀, ẹ bá ń wọ́kọ̀. Ẹlòmíì alóhùn ọ̀wà sọ́ọ̀sì mọ́, ó dìbò ń bá lọ́kọ̀ lọ́run ó sì wà bọ́ lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì torí girlfriend, ẹlòmíì torí ìyàwó, ẹlòmíì torí boyfriend ẹ̀. Ọwọ́ afẹ́ dà mí, ọwọ́ àdá mi, àmọ́ nítorí pé sunkún sí Ọlọ́run, ọwọ́ a sọ pé èmi náà fẹ́ break heart ẹ̀, tí ó ti break heart ẹ̀, ó fẹ́ rán Ọlọ́run àpáàdì. Ìwọ sì gbà Jésù, ó pàdé Jésù lójú ọ̀nà, orí ẹ̀ sọ̀rí, o tó fẹ́ kọ́lẹ̀, ọfẹ́ sọ̀rọ̀ ńlẹ̀, ọfẹ́ di ayé mú. Ọ mọ̀jà yí ọ bàjẹ́ lórúkọ Jésù, ayé rẹ ò ní bàjẹ́. Ẹlòmíì torí ìbẹ̀rù àwọn òbí, àwọn òbí mi ó bu mi. Ẹlòmíì ìbàyẹ̀ rẹ ni ò ní jẹ́ ọlọ, kò lè sí ọmọ soge. Ẹlòmíì kùn sínú ni. Ẹlòmíì àní pásọ̀ wá insult mi, pásọ̀ insult ẹ lọ wà nílò ọ̀run mọ́. Pásọ̀ insult, kàkà kọ́ dọ̀bálẹ̀ kọ́ sọ pé ọmọ mi pò tiẹ̀ jàre gan kó o tó dọ̀bálẹ̀, pásọ̀ insult ẹ. Pásọ̀ bọ́ wí ọba ọjà yẹn lọ́wọ́ á dì mọ́ wọn, wọn ọ̀bẹ̀ mi wò gbára mi ọ̀yà ìlọ sọ́ọ̀sì.